Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tẹ́ bá tún ti ṣànádọ́ autopsy, kẹ́ kúkú yọ part tó kù, kẹ́ gbé lọ bí tó bá wù yín kẹ́ gbé lọ. Ògo kúkú lọmọ yẹn, wọ́n á kúkú wọ́n á tún rà á lọ́wọ́ yín. Ẹ ti understand? Bí òyìnbó kan tó sọ̀rọ̀ nípa autopsy, ó ní fọ́ òun o, ó ní kò sí any reason, ó lóun ò ní advice anybody kó ṣe autopsy. Ìjọba ṣẹyọ kan, ẹ kọjú sí ìjọba, ẹ mọ ibi tó yẹ ká kọjú sí. Tó ẹ jẹ́ ẹ tí ẹ jẹ́ kó gbé èsì autopsy yẹn jáde, kó wá sọ pé ó jẹ poison, ká tó mọ nǹkan tá a fẹ́ sọ. Ẹ tí ẹ jọ gbé síta, kí lẹ tún fẹ́ gbọ́ lẹ́nu Wùmí? Wọ́n ní nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́. Bóyá mistake tí nọ́ọ̀sì ṣe, bóyá kò wo ìfúnpá ẹ̀, kò béèrè àwọn question, kò béèrè anything nípa ẹ̀ tẹ̀, òun kò fún lábẹ́rẹ́ ń tiẹ̀ ni. Ẹ understand? Ẹ orí yín ti burú. Ọmọ kékeré ti gba abẹ́rẹ́ rí tó kan lẹ́sẹ̀. Ó níyàn kan ní Agége yẹn, ọmọ olówó ni. Up to today, igi ló fi ń rìn lọ́wọ́ ẹ̀ méjèèjì. Ọ̀nà abẹ́rẹ́ ló gbà. Ọmọ kékeré tó jẹ́ pé wọ́n lè tètè treat ẹ̀ kí nǹkan tó ń ṣe kó jáde dànù. Abẹ́rẹ́ ó damage ẹlòmíì. Mọ́mì mi ti gba abẹ́rẹ́ rí tó jẹ́ pé Ọlọ́run ló kó yọ. Ìyá mi tí wọ́n ní bóyá wọ́n orí iṣan kan náà gbábẹ́rẹ́ lé o. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Ẹ mọ̀ tó yẹ pé tiẹ̀ ti wà lára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wo, ṣé táìmù ò tí ì lọ báyìí? Ọ̀rọ̀ ìyá àbèjì. Ẹ wo, ẹ má bínú jàre. Mò ń bọ̀ o. Gbàmúgbàmù jìgìjìgì. Gbàmúgbàmù jìgìjìgì. Àmúlùdùn tó múnú wa dùn. So bó ṣe jẹ́ nìyẹn. Ta lélẹ̀? Ok, wo bí táyé ẹ bàjẹ́ dé. Wo wẹ́nì yìí, wẹ́nì yìí, wo sórí gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀, ó ti mọ orí yẹn, ó gbé fọ́tò ọmọ ẹ sí, ó gbé fọ́, ó tiẹ̀ dá eléyìí tó tiẹ̀ ló tiẹ̀ bẹ́tà, irun ẹ ṣe dáadáa. Irú bàbá Genesis tó ṣe tó pè lọ́ọ̀tà ẹ̀ tó fẹ́ ba tiẹ̀ jẹ́ yẹn náà, wọ́n á ti gbọ́ pé ọmọ ẹ̀wọ̀ ẹ̀wọ̀n lọ, lérí burúkú, aláìlójú ti ìyá òfò náà. Má ṣàyè wa rádaràda, má ṣàyè ọ̀tá mi bíi ti Bukky gan. Kí ló dé? Kí là ń bára wa jà sí? Kí ló dé tá a fẹ́ kọ́ ọmọ ara wa lọ sẹ́wọ̀n? Má ṣàyè ọ̀tá mi bí ayé Bukky gan. Ọ̀tá mi ni kó dájú yẹ, jẹ́ kọ́ ọmọ ẹ̀ máa lọ́ ń lọ ẹ̀. Ọ̀tá mi ti máa wá fọmọ ẹ̀, ó wá fọmọ mi, mo fi iná jó ẹ lára ni. Ẹ mọ wèrè bíbáyìí tó wà ní bíbáyìí tí má ṣe ṣòótọ́ gbà mí bá lọ tu ògùn tí mo pọ ọmọ ẹ̀ ní ẹran ògùn tán gan, ó máa ń jó mi lára gẹ́gẹ́ bí abiamọ. Bọ̀ téèyàn bá fi iná jó yín, ẹ fi jó padà kórí ẹ pé tẹ́ ẹ bá tètè pé wálé, á máa rò pé òun ṣapá kándákándá kan ní. Ẹ ti understand? Téèyàn bá gbé wálé, ẹ gbé fún un. Àkàkẹ́ yẹn ẹ bá jábí amọ yé sí èrè èrè gangan lọ́ka. Okay now, ẹ jẹ́ kí n wá lọ sí ọ̀rọ̀ ìyá àbèjì. Ọ̀rọ̀ ìyá àbèjì, mi ì ní sọ̀rọ̀ púpọ̀ ní alẹ́. Má bínú. Okay. Now, ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ ìyá àbèjì. Ọ̀rọ̀ ìyá àbèjì tó ṣaláìsí, kọ́lọ́un bá wa fọ̀run kẹ́ ìyá àbèjì.
Nǹkan tí èmi máa sọ sí i kò ní pọ̀ púpọ̀. Tó bá dẹ̀ máa tún pọ̀ àdọ́jọ́ mi. Torí gbogbo wa la mọ̀ bẹ̀rẹ̀ títí tó fi dibi tó dé lénìí. Gbogbo wa la mọ̀. Àmọ́ àfi tá a bá fẹ́ dẹmọ. You understand? A dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀mí ènìyàn. A sọ̀rọ̀ nípa ẹ̀mí ẹranko. Ìyá ìbejì ṣaláìsí. Ẹ má fi okó ọ̀run, ẹ má fi gba scores. Ẹ má fi ẹ̀yìn ẹ̀ gba scores. Number one jẹ́ ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Àbíkú, Àbíkẹ́ Jagaban. Àbíkẹ́, bó o ṣe ṣe ò kí ń support nǹkan rere. Gbogbo ọ̀rọ̀ Mohbad, ó ṣe bí ẹni tí ò gbọ́, nobody tó invite ẹ̀. Àmọ́ nígbà tí Ìyá Esabod jáde pé kó má bọ̀ ọba mọ́, ìgbà yẹn ló jáde sí i pé ìyá Esabod kọ́ ló máa ní kó má bọ̀ ọba. Ó jẹ́ kó yé wa pé inú ẹ̀ ń dùn. Wọ́n ṣe ń tag ọba yẹn ní bàbá Niham tó ń bully ọba yẹn. Wẹ́ ẹlẹ́ẹ̀kejì tó tún jẹ́ ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ yẹn ni pé Àbíkẹ́, Àbíkẹ́, tó bá sọ pé òun wá justice, àbòdú ẹ̀ pé ìyá ìbejì kú, kí ló dé tó kọ́kọ́ sọ update tó sọ pé ìyá ìbejì ti kú, ọ̀dọ̀ ẹ̀kọ́ ló ó delete update yẹn mọ́ níbí o? Nínú update yẹn gan, àwọn èèyàn ló máa sọ fún ẹ pé òṣì ló ṣe ló fi delete ẹ̀. Ó sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀kọ́ ló kú sí o, ẹlòmíì ló gbà o, ọ̀dọ̀ ẹni yẹn ló kú sí o. Ó sọ̀rọ̀ bí ẹni pé kò ṣẹ̀mí èèyàn ló lọ. Ẹ̀yìn ìgbà yẹn ló wá ń ṣe show, wọ́n wá náà mú mi lójú. And ṣó mọ̀ pé ìyá ìbejì kò ń ṣe ọ̀dọ̀ ẹni ìyá ìbejì wa, ọ̀dọ̀ Sister Joko. Ó like kó máa fi everything kó máa fi jà. Ìgbà tí àǹtí tí kọ́lọ́n bá wa fọ̀run kí àǹtí Ìyábọ̀ tó gbé wá lọ́jọ́ kìíní àná, gbogbo bó ṣe lọ la mọ̀. In fact, fídíò yẹn wà tí Uncle Sọjí tú àṣírí ẹ̀, tó pin ní paper ẹ̀, tó pin account ẹ̀, tó pin account àǹtí Ìyábọ̀, tó dẹ̀ padà sọ fún wa pé o ò gbowó kankan, o ò pin anything, ó lé account àǹtí Ìyábọ̀ ló pin. Ẹ ṣáàjà ṣe pẹ̀lẹ́. Èyí tó adé òun ni ti ìyá odó Dorcas Adéyínká. Lóòótọ́ oore ni ìyá odó ṣe fún ìyá ìbejì, àmọ́ èmi ò oore yẹn mi ò like bó ṣe end. Gbogbo wa la mọ̀ lórí social media wípé ìyá ìbejì ó ti wà níbi tó wà òkè fún, ó ti wà lábẹ́ ààbò, ibi tó wà ó ti safe. Mo mọ̀gbà tí ìyá odó ṣe show pé everything náà máa provide fún. In fact, inú mi dùn, mo comment, mo like show yẹn. Àmọ́ kò sẹ́ni tó gbọ́ nígbà tí ìyá odó tó padà sọ fún wa pé òun ti lọ gbé e sílẹ̀. Àwa tá a ti gbọ́ lórí social media pé ó ti wà ń bẹ̀ yẹn, ó yẹ ká tún gbọ́ lórí social media pé mo ti lọ gbé sílẹ̀ o. Àìmọye aláìsàn tó ń kú, tó bá rí ìtọ́jú wọn ò ní kú. Irú bó ṣe sick fún 2 weeks tó fi kú yẹn, tó bá wà lọ́sípítù, ó lè jẹ́ nǹkan tí ò yẹ kó pa ló pa. Ó lè jẹ́ jẹ́ náà máa fà sí lára àtomi àtàwọn oògùn lóríṣiríṣi tó dẹ̀ ṣe máa wà láyé láti tọ́jú àwọn ọmọ ẹ̀. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, téèyàn bá fẹ́ help ẹ̀ gan, ó máa ní ìdí nání tó máa máa wá, tó máa máa lọ. Ìbejì ló gbé dání.
Ìyá àbèjì tá a dẹ̀ ń sọ yìí, ó gẹ́ta síbi, kò ń ṣe ẹni tó pé tán bíi tiwa báyìí. Mo dẹ̀ mọ̀ pé lọ́ǹda charity tó wà yẹn, tó jẹ́ tó donation yẹn, mo mọ̀ pé nǹkan tó Ọlọ́run lè ṣe, tágbára Ọlọ́run lè kà. So bí life ọ̀rọ̀ ìyá àbèjì ṣe lọ yẹn, kò ń ṣe nǹkan tó yẹ kẹ́ máa fi ṣe show. Kẹ́kọ̀ọ́ kí àwọn ọmọ ayé yẹn kọ́kọ́ ṣáà gbé ẹnu wọn dákẹ́, kẹ́ everybody kẹ́ fọ̀rọ̀ ìyá àbèjì lẹ̀. Because tèmi bá máa sọ, ṣé rí Àbíkẹ́ Jagaban, ìyẹn máa jàkú nìyẹn, dẹ̀ máa kiri police station ni. Ayé orí burúkú ló wá, kò wáyé eré. Ó dẹ̀ nà ọmọ òfò kan tó wà lẹ́yìn ẹ̀. Tó ìyẹn sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta ìkémi wà Nàìjíríà kí wọ́n gba change. Ọlọ́wọ́ wèrè, ọlọ́wọ́ fuck, tó bá bí ìyá ẹ̀ dá àti bàbá lákù bàbá ẹ̀, jẹ́ fún ẹ nọ́mbà mi kò pè mí. Màá ṣírò iye tí mo need fún ẹ. Ẹni káwọn team yín dá, tí mi bá wọ Nàìjíríà kò pè mí lọ́mọ àlè. Tó bá rí mi tì mọ́lé, kò sọ pé kò sọ lọ́mọ lókè. Àfi tẹ́ ẹ̀ bá bú mi rí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ò ń ṣe tẹ́ máa gbá. Ọmọ Èkó ni mí. Bàbá mi, ìyá mi, Agége náà bí mi sí. Àwa mọ ènìyàn. Bàbá mi dẹ̀ ti ṣe àwọn ènìyàn ní dáadáa. Mo dẹ̀ ti fẹ́ jọ yín sùn. Mo ní ẹbú mi, ṣé ó tẹ̀ wá rí ṣòó tó ṣe ní ìjẹta yẹn? Ọlọ́wọ́ síbí, ó ti bá yá rẹ̀ jẹ́. Ẹni tó ṣe blog ìyá mi lẹ́nu ọjọ́ mẹ́ta, ìwọ ń porúkọ ẹ̀ kó bá wọ download show tí wọ́n ń ṣe. Ó wà nínú team ẹ̀ ń ṣorí burúkú, ẹ̀ ń bully ènìyàn. Ẹ wá ní káwọn ènìyàn má sọ̀rọ̀ torí pé àwa ò mọ nǹkan tá à ń ṣe. Wàá máa kẹ́jọ orí burúkú kiri. Ọ̀tọ̀ ní station tó ọjọ́ ẹjọ́ ìyá ẹ tún wà báyìí, ó ń ṣorí burúkú. Bàbá tó bí ẹgọ́ mọ̀ pé òun ṣe ọmọ bí. Ìyá tó bí ẹgọ́ mọ̀ kó ráyé wá. Ó péré lọ́wọ́ ọlọ́wọ́ ọlọ́wọ́ olórí burúkú, ó ń ṣorí burúkú kiri. Wo bá yí ẹ ṣe rí. Ìyá àbèjì tá à ń sọ yìí, ó ní body jù ẹ lọ. Ẹ rí wèrè sójú, ẹ rí sójú. Ẹ rí wèrè ọlọ́wọ́ wèrè yìí, ẹ rí sójú. Kẹmọ kinní náà, kinní kan, kinní kan bí olórí burúkú náà tó ń pòyì station. Ẹni tó yẹ kó sùn sínú ilé, kó tan AC, kó mú. Ṣé irú ẹ̀ ò tiẹ̀ ní ìdí AC? Kí AC má lọ wọnú egungun ẹ, torí kò sí ẹran kankan tó bo egungun wèrè. Ò ní ìdí AC, ò ní ìdí fáànù, ò ní ìdí kó tutù kó bo egungun ẹ jẹ́. Kò sẹ́ran tó kọ̀vẹ̀. Ṣáà máa sùn sínú ooru, kó o tún mú blanket, kó o tún dà borí, kó o tún da gbogbo aṣọ inú ilé yín borí. Ìwọ tó yẹ kó máa tọ́jú ara ẹ, wàá máa ṣorí burúkú kiri station. Wàá máa sọ fún mi, máa lẹ̀ mímí, kémi máa bọ̀ nílé, kémi shut up. Ìwọ, ìyá ẹ ló ń bá wí kó shut up yẹn, ìyá tó bí ẹ. Ìwọ ọmọ òfò, ọmọ òṣì, ọmọ àbí ìpabẹ́. Ìwọ lè sọ fún mi kí n shut up, wọ́n dẹ̀ máa ní má fún ẹ lésì. Kò ní dá fún àwọn ọlọ́pàá tó ń lò tí wọ́n ń gbàbọ̀dè. Gé gbogbo nǹkan téèyàn bá ń sọ náà ń gé. Máa pe nọ́mbà mi sìn, pè mí, béèrè lọ́wọ́ mi kí ni nǹkan tí ó máa tí mo need tí mo lè fi wálé. Ṣebí wọ́n ló fẹjọ́ sùn, máa ṣàlàyé fún ẹ. Ó dẹ̀ lè ṣe live show, fi nọ́mbà ẹ sí, máa pè ẹ wọlé. Mi ò rán ìyá ẹ. Owó ni mo need. Ẹ kó 4 million wá, máa tọkọ̀ létí, máa délé lénìí lénìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tí má tún dé airport Nàìjíríà ní Lagos, Ìkẹjà kìíní, máa tún ṣe fídíò, máa tún ṣe TikTok, máa ṣáná sí kámẹ́rà. Ok, kí ló ń ṣe yín? Ẹ máa fi life oní life já, ẹ kó ṣe lọ yé kiri police station. Nǹkan tó bá pè é sí ni kó ṣé ìwọ ló níyà àbèjì tẹ́lẹ̀? Ẹ̀yin lẹ níyà àbèjì. Kẹ́kọ̀ọ́ máa tìyàn mọ́lé káàkiri, òun ni tiyín. Kẹ́ máa tìyàn mọ́lé kiri. Bí ìyá àbèjì ṣe kọ́kọ́ kú báyìí náà, ẹ̀yin lẹ kọ́kọ́ mọ̀. Ẹ ní problem gan-an, ẹ ní ṣòro. Ṣèbẹ́ ní kò sí lọ́dọ̀ yín mọ́, kí ló tẹ́ tún ń jà fún, tẹ́ tún ń ṣe wàhálà? Oní ìyá àbèjì ó yaṣọ ọmọ ẹ lọ́rùn. Kí ni wàhálà yín? Kí ló bá yín? Nǹkan ẹyọ kan ni mo mọ̀ pé mi ò like tí Yòódó ṣe, mo dẹ̀ máa sọ ni wípé ohun tí mo gbọ́ wípé ìyá àbèjì ò sí lọ́dọ̀ wa mọ́, àti lọ gbé sílẹ̀.
In fact, party mi kinní kan aṣọ ìyẹn mi like. À ń sọ̀rọ̀ nípa ẹ̀mí ọmọ làkejì, ẹ̀mí ènìyàn. Worst enemy èèyàn gan tó bá kú gan, èèyàn sì máa feel, because èèyàn tó bá kú, ó yẹ kí ó máa kó ènìyàn náà tó wà láyé lọ́gbọ́n pé ọjọ́ kan bó o fi kú yọ, ìwọ náà padà kú. Gbogbo wa la jẹ gbèsè kú. Àwọn tó ń ṣaláìsí yẹn náà máa ń bẹ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ ń gùn lẹ́mìí. Kò sẹ́ni tó fẹ́ kú láyé. Wèrè tó wà lójú títì, oore ọ̀fẹ́ wà fún torí pé ó sì wà láyé, Ọlọ́run sì lè wò ó sàn. Mi ò rẹ́ni tó palẹ̀ mọ́ ikú rí. Ẹni tí dókítà sọ fún pé ọdún kan ló fẹ́ lò gan, ó sì ń bẹ Ọlọ́run, tọ́nà dẹ̀ sì ń ṣe ìyanu. Ó ṣàna actress kan tó sunkún gbà kan, kò kú up till now now. Kí lorúkọ actress pupa yẹn? Títí dèní kò ṣaláìsí, ó wà láyé, ó wà láàyè. Àìmọye nǹkan tó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé tówó bá wà, téèyàn bá dùn ènìyàn, ó possible kó má kú. Ẹ wo ọmọ tó jẹ́ pé ìyá àbèjì twins love yẹn. Ẹ wo ọmọ tó jẹ́ pé tẹ́lòmíì bá rí àrò pé kí ló fẹ́ ṣe nílé ayé. Ọmọ tó ní disability, ẹ wo bóbìnrin yẹn ṣe ń kéta fún, bó ṣe ń sáré fún. Ọmọ yẹn wà lọ́sípítù tó ń gbẹ̀jẹ̀. Tọ́lọ́run ò bá rán àwọn ìyá yẹn láti jáńgẹ́lì fọmọ yẹn, ó possible kọ́mọ yẹn ti kú. Ẹ wo bọ́mọ yẹn ṣe rí lọ́jọ́ tó lọ síbẹ̀, torí kò rí ìyá gidi bí. Bẹ́ẹ̀ náà ni ìyá àbèjì, ìyá gidi kọ́ ló bí. Ìyá tọ́nà ọmọ ẹ lọ bá tó sọ pé òun ò lè gbà o, torí ilé ọkọ kan lòún wà o. Àwọn ìyá kankan wà, ìyá náà ń pè wọ́n, ìyá wọn ń ṣe òbí gidi, because wọ́n ti bí nǹkan tó máa bí on the next time. Ẹ̀rọ òbí tó ń bímọ tó máa délé ọkọ mi tó máa deny àwọn ọmọ ẹ̀, torí kò fẹ́ kọ́kọ́ mi tóun fẹ́ mọ̀ pé òun bímọ. Ibi tá a bá sọ sí kọ́ la máa kú sí. Òótọ́ ọ̀rọ̀ ní ká bára wa sọ. Òótọ́ ọ̀rọ̀. Èmi rí mistake, mo rí, mo dẹ̀ sọ. Mo sọ ibi tí mistake wà rè, ibi tí mistake wà rè. Ẹ̀mí ènìyàn là ń sọ, kò ń ṣẹ̀mí ẹranko, kò ń ṣẹ̀mí adìyẹ, kò ń ṣẹ̀mí eṣinṣin. Gbogbo wa dẹ̀ la jẹ gbèsè ikú. Òkú ń sunkún òkú ni, òkú ń sunkún òkú. Òun ni mo máa ń wò tán bá ní bàbá Mohbad o, ọmọ ẹ̀ kú o, kán máa wò pé yẹn ò sọ nǹkan kan nù. Ẹni tó bá sọ nǹkan nù, ẹ wo ẹni tó sọ nǹkan nù, ẹ wá wò, ẹ wá wò, ó tún lọ kọ hip hop rádaràda orin. Àní ìyá bàbá mi pọ̀ ọmọ ẹ̀ kú lásán, ìyá mi pọkọ ẹ̀ kú lásán, mo mọ bó ṣe rí lára wọn. So tó bá tẹ̀ wá léèyàn kú, téèyàn bá tẹ̀ wá ní nǹkan kan téèyàn fẹ́ sọ fáráyé pé nípa nǹkan ayé tó máa báyé lọ, èèyàn máa respect òkú ọ̀run. Èèyàn kí ló dé téèyàn máa débi kan tó máa ní kéèyàn dákẹ́ 1 minute? Ẹ rí rí ni. Èèyàn á tiẹ̀ fi, èèyàn á fún òkú ọ̀run yẹn, á fún respect ọjọ́ yẹn, á sùn nǹkan yẹn sọ́jọ́ kẹta. Mistake tèmi rí ni. Mo ń bọ̀. Ṣé wifi kọ́ rè? Ṣé wifi ni? Wifi ṣẹ̀yìn ni? Tó bá jẹ́ yìí ni ẹ sọ fún mi pé yẹn. Ẹ má bínú.
So ẹ̀yin, oh my beautiful wife, ṣe wà bó o ní nǹkan ṣe understand? So nǹkan tí mo rí, tí mo àbí báwo náà ṣe ń sọ, nǹkan tí mo rí sọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ má bínú o, mo ń ka message kan ni. Ok, mo ti rí, ẹ ṣé. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ ti understand. Lórí social media yìí, ẹ má ẹ rí èmi bí mo ṣe wà yìí, orí mi ò ń wú fún nǹkan mi tó máa ń wẹ́ lómi lórí o. Orí mi ò ń wú sí i. Nǹkan mi tó máa wú ẹ lórí kò ń wú mi lórí, kò ń wú mi lórí. Nǹkan bíi pé èèyàn kan ń ṣe kinní kan, mo fẹ́ fi cascos èmi, torí pé o ti jẹ́ gan, mo lè má débẹ̀. Tí tèmi nìyẹn. Tèmi àti ẹ bá jọ ń jà, torí pé ó jẹ nǹkan yẹn gan, mo lè má débẹ̀. Tíjà bá dẹ̀ ti tán, ọjọ́ kejì báyìí, ẹ ní believe pé mi àtẹnìyẹn járe. In fact, mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ ti understand? Mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo lè béèrè nǹkan, mo lè ṣe anything. Tó bá dẹ̀ ṣì wà, á mọ̀ kó ṣì wà. Tí ìjà bá dẹ̀ settle, tá a bá lè jọ ṣe, Olúwa dẹ̀ park sẹ́gbẹ̀ẹ́ kan, oníkálukú á máa wo rẹ̀. Next time, ẹ̀yin èèyàn náà, ẹ dẹ̀ máa sòótọ́ ọ̀rọ̀. Ẹ má torí pé ẹ nífẹ̀ẹ́ wa kẹ́ máa parọ́ fúnra wa. Mo like àǹtí mi kan, ó máa bá mi sòótọ́ ọ̀rọ̀ ni. Àǹtí tó máa pè mí, "Kwame, ó ti ya wèrè, ó ṣe bí kinní kan kinní kan," wọ́n á tún bú mi. But mo mọ̀ pé wọ́n ń bá mi sọ̀rọ̀ torí pé wọ́n nífẹ̀ẹ́ mi ni. Ẹ ti understand? Wọ́n bá mi sọ̀rọ̀ torí pé wọ́n nífẹ̀ẹ́ mi ni. Ẹni tó bá nífẹ̀ẹ́ yín tí ò bá lè bá yín sòótọ́ ọ̀rọ̀, kò nífẹ̀ẹ́ yín. Torí tó bá tún dọjọ́ mi, ọlọ́mọ ayé kéèyàn ṣubú sí òye tí kéèyàn tún ṣubú síbi tí ò yẹ kéèyàn ṣubú sí. Àwọn olórí burúkú ọmọ tó ń pè ní ọlọ́wọ́ tínrín, ọlọ́wọ́ òṣì yẹn, kò sí nǹkan tó fọwọ́ kàn láyé tí mo fẹ́ súnmọ́, torí ọmọ yẹn ayé ìbàjẹ́ ló wá, òun lọ́lọ́run ṣe bàjẹ́ láwọ̀. Ó ti tán fún tí ẹ ti bàjẹ́. Tẹ́ ẹ bá rí physical, ẹ mọ̀ pé ó ti bàjẹ́ yányán, tí ẹ ti bàjẹ́ pátápátá, kò sí nǹkan kan. Ṣé ọmọ ẹ ló fẹ́ ṣe wedding kọ̀ káṣọ sí lọ́rùn kẹ́ mọ̀ pé wèrè wọṣọ ni? Ṣé wèrè wèrè ló máa jọ káàtẹ̀ ẹ̀dọ́gbọ̀n ẹ fẹ́ ṣe wedding kọ́ káṣọ sí, ó máa jọ wèrè ní, ó jọ wèrè tójútójú, ó jọ wèrè tẹsẹ̀tẹsẹ̀ ni. In fact, tó bá wá jẹ́ pé ẹni tó wù mí kí n ṣàánú, màá wá ṣàánú ẹ̀ tó jẹ́ pé tóun gan bá padà rí ẹni yẹn, ó máa lanu ni. Ìbejì tó tiẹ̀ wà lọ́wọ́ obìnrin yẹn, ó dùn mí gan. Ọlọ́run, àwọn ìbejì wọn ń ṣọmọ lásán lásán téèyàn kàn lè máa fi orí wọn gbá gbòs káàkiri. Ìbejì tó fi lé olówó lẹ̀ tọ́nú ó yalé alákìísà, ẹ rí pé wọ́n ń ṣọmọ lásán ni. Ìbejì tó lówó ń wá tí ò rí bí, ìgbà mi olówó á sì rí bí olówó tí ò expect, tí ò tiẹ̀ wá, tí ò tiẹ̀ rò pé òun tiẹ̀ like ìbejì, á tún ta mọ́. Ẹni tí ò yẹ kó bí ìbejì, ṣé ìyá ìbejì yẹn bẹ́ẹ̀ yẹn ṣe rí yẹn, ṣó yẹ kó lọ́n fún ní ìbejì? Kẹwo bọ́lọ́n ṣe ń ṣiṣẹ́, òun náà ṣe ń pè ní ọba àrà. Ìbejì gan ó ti pọ̀jù fún láti dá tọ́jú. Ìyá ìbejì kò fi gbogbo ara wà òkè, ọkọ tó fẹ́ náà kò fi gbogbo ara gbádùn. Àwọn people yẹn téèyàn bá máa tọ́jú wọn, at least ní bóyá ní lóṣù èèyàn ní máa ná bí bó ti ó kéré jù bí 150 lé wọn lórí. Wọ́n bá ti róúnjẹ mí nání kó wá láàárọ̀ kó lọ lálẹ́, kó róúnjẹ sílé, kó tọ́jú àwọn twins náà nínú àràn lọ́wọ́ gbọ́dẹ̀jọ ọmọ ọ̀dọ̀ ni or house help. House help náà lọ́mọ ọ̀dọ̀, house help yẹn téèyàn bá ṣe pé house help ó dà, ẹ understand? Á wá bá wọn, á mójútó àwọn ọmọ yẹn, á ṣe àwọn nǹkan one or two things.
Ìyá àbèjì gan, ó yẹ kó máa lọ sí hospital lóòrèkóòrè, kó máa ṣe check up fún. Àwọn ìbejì yẹn náà, ó yẹ kó máa lọ sí hospital. Ó ní àwọn oríṣiríṣi abẹ́rẹ́ tó yẹ kó gbà. So èmi ò like bó ṣe ń jẹ́ gbàgbòs lórí ọ̀rọ̀ àwọn ènìyàn. Mi ì dẹ̀ like nǹkan táwọn ọmọ ayé ṣe tọ́lọ́ntì ọkọ ìyá àbèjì tọ́lọ́ntì mọ́lé. Kí ni ìṣòro yín? Ẹni family ẹlẹ́yin náà fún lọ́mọ. Ọjọ́ wo lọ́mọ ti kúrò lọ́wọ́ yín? Kí ni problem ayé yín? Kí lógun ayé tó dojúkọ yín? Kí ló dé? Ṣe fẹ́ jákù, ṣe fẹ́ ṣẹjọ́ kú ni? Tẹ gbẹ́jọ́ rù, tẹ gbé ọ̀rọ̀ fara. Ah, ẹ̀yin ọmọ ewé, sorry, ẹ má bínú, ọmọ ayé ni mo fẹ́ sọ. Ẹ̀yin ọmọ ayé, ayayayayayayaya, ẹ̀yin ọmọ ayé, ẹ̀yin tẹ́ follow Àbíkẹ́, ẹ̀yin tẹ́ ń comment lọ́dọ̀ ẹ̀, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, ẹ̀yin tẹ́ ń bá sọ̀rọ̀, kò sí èèyàn tó lálùbáríkà nù yín. Ẹni òfò, ẹni ẹ̀sìn ni yín, ẹni ègún ni yín, ẹni tí ò lè làlùyọ láyé. Kò sí bẹ́ẹ̀ ṣe làlùyọ tó, ó máa dàlù mọ́lẹ̀ fún yín ni. Ṣebí kan lára yín ló ṣe ìyàwó tó ń ṣe rádaràda, tó ń gbé sórí ọkọ ẹ̀ síta yìí. Àbí ìkan lára yín kọ́ ló ṣe ìyàwó tó di rádaràda, màtàmárayọ̀, tó ń ṣòṣì kiri, tó ń gbé picture bí tọkọ ti nà? Ẹ̀yin shameless people, ẹ̀yin tẹ́ ní làákàyè, ẹ̀rí pójú òtì. Wọ́n nílé ẹni láti ń jẹ́kùté onídodo, àbí kí náà ti ń pè? Because tó bá jẹ́ pé tó ní làákàyè, tó lórí pípé wà nínú yín, ó yẹ kẹ́ ẹ ti pe àbíkọ́sì, kẹ́ ẹ ti sọ fún kó jáwọ́ nínú orí burúkú, ẹjọ́ orí burúkú tó ń ṣe kiri, àti olórí burúkú alára gbígbọ́ ọmọ òfò. Èèyàn nínú ẹgbẹ́ yín tó rajà lọ́wọ́ ẹ̀, bàbá yẹn, ẹ gbúrú ẹ̀ mọ́ mi ìṣọ́ pé kankan nu yín lọ́wọ́ ẹ̀yìn wo bàbá yẹn tọ́nú lórí burúkú, ọmọ òfò, ọmọ rádaràda, ọmọ alá, ọmọ tó ti yọ́ tán bí àbẹ́là, tó gbé owó bàbá yẹn lọ. Bá a ṣe gbọ́, kí ló tẹ̀yìn ẹ̀ bọ̀? Àgbọ́ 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 nǹkan kan. Ẹ máa ṣẹjọ́ kiri. Account yóò dó tán gbẹ́sẹ̀ lé, nǹkan tán fẹ́ ṣe ẹ̀ mọ́, nǹkan tán fẹ́ ṣe tèmi mọ̀, nǹkan tán fẹ́ ṣe, wọ́n fẹ́ arrest Yòódó again. Wọ́n fẹ́ arrest. So tí ó bá ti rówó gbà, bóyá ó máa lọ sí di báńkì àbí ATM kan fẹ́ gbowó, ibẹ̀ ni wọ́n ti máa dá dúró. Iṣẹ́ burúkú táwọn yẹn wáyé wá ṣe nìyẹn. Iṣẹ́ yẹn ó dẹ̀ máa ṣe dọjọ́ ọkù wọn ni, torí wọ́n bí wọn mọ́nú ìkà ni. Mi ì ṣọ́n pa àwọn ọmọ wọn gan ṣe nǹkan òwúrí tó ń fi ògo fọ́lọ́run, torí tó bá ń rí ọmọ tó ń ṣe nǹkan dáadáa, tó ń táyé ẹ̀ ń fògo fọ́lọ́run, ní máa para police station. Ní Germany bíbá ẹ̀ gan, ìwọ tó bá ń gbé ilé èèyàn tó wá mọ́lọ́pàá wọlé anyhow, in fact, ẹni tó nílé lè sọ pé kò jáde nílé òun, ó wà responsible. Troublemaker ni ẹ́, troublemaker ni ẹ́. Bí mo ṣe èmi àti police, kí la fẹ́ jọ ṣe? Kí la fẹ́ jọ ṣe lẹ́yìn káríra kí n mi? Ọjọ́ tí mo ti dé Germany yìí, mi tí àfọjọ́ tí mo lọ ń gbà pé bóyá èèyàn ń bọ̀ ní Germany, èmi àti ọlọ́pàá àjọ ní nǹkan kan pọ̀. Kí la jọ nípọ̀? Àtìgbà tí mo lọ nípa story tí mo tún sọ fún yín, mo lè káyé ìgbà tí mo wọ police station ṣe tí mo dé bí báyìí, mi ìṣọ́ òpójú ẹ̀ méjì lọ. Kí ni mò ń bá kà? Kí ni mò ń wá? Ọ̀rọ̀ tí ò dẹ̀ ẹ mọ̀, ẹ ti understand. Kò ń ṣe pé bóyá neighbor mi kan, èmi àti ẹjọ́ jẹ́, ó tẹ̀ mí mọ́lẹ̀, àbọ̀kọ mi ló ṣẹ́ mi, mo wá ń pọ̀ ọlọ́pàá. Kí lẹ̀ ń bá ká? Àmọ́ òní mo tún sọ fún yín yìí o, ẹ̀yin ọmọ ẹranko tẹ́ pera yín lọ́mọ ayé o, ẹ wojú yìí dáadáa o. Wàláì tàláì súnmọ́ bíláì, nítorí pé ẹ bú mi, mo bú yín, èmi kò sí problem fọmọ Ọlọ́run. Wàláì. Àbíkọ́s ìwọ náà lọ Nàìjíríà, ó ń ṣorí burúkú kiri, alápá tínrín, ibi tó tún gbéṣẹ́ dé àti ti mọ̀ bẹ́ẹ̀ o, àtúntì tẹ́lẹ̀ síbẹ̀ fún ẹ o. Ibi tó tún ti gbáṣẹ́, ibi tó tún gbé dé báyìí, àwa mọ̀ bẹ́ẹ̀ o.
Ó gba fáìlì, ó gbé débì kan báyìí, àwa tún ti mọ bẹ́ẹ̀ o. Ó mọ mí ni. Àní káwọn òbí wa ṣiṣẹ́ dáadáa. Ọlọ́run wàláì, ẹ rò pé kò sí godmother mọ́ ẹ, kémi máa bọ̀ lé kí n wá gba change. Ó máa ju ẹ, ó máa sọ̀pá sí ráìsì fún ẹ. Jẹ́ fún ẹ nọ́mbà mi kó o pè mí, sódà máa lè tètè wá gba change lọ́wọ́ ẹ. Pè mí o, pè mí o, kí n sọ iye tí mo did, kí n lè tètè wá bẹ̀. Ẹ ṣàkóso orí burúkú lọ. Ẹ fi ìyá àbèjì lẹ̀, ó ti kú báyìí, kó lọ sinmi. Ọmọ tó fi sílẹ̀, báwo láyé wọn ṣe máa dáa tí ìyá wọn ò ní sí ń bẹ̀, táwọn ọmọ yẹn máa ráyé ṣe, tó yẹ pé nǹkan tán wálé ayé wọn tán fẹ́ yà, tó jẹ́ pé kọ́lọ́n Ọlọ́run kó ṣe wọ́n lọ́mọ ológo, ògo tán gbé wáyé kọ́ rí lò, kán ṣe dáadáa nínú ayé. Ìyá wọn ti lọ, ó ti lọ náà nìyẹn. But ó wà painful. Mo bọ̀, mo rí miss call ẹ̀gbọ́n mi kan, jẹ́ ń pè wọ́n. Ẹ jẹ́ ń pè wọ́n padà. Ok, wọn ò gbé mọ́, bóyá wọ́n ti sùn. Mo rò pé bóyá ó nọ́rọ̀ tó fẹ́ bá wa sọ. Hello sir. Dáadáa ni sir, mo wà lórí show, ṣé ń wò mí? Ẹ mo ní mo rí dáadáa ni, mo ní bóyá nọ́rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ ni, mo rí miss call yín. Ṣé gbé yín sí speaker? Ok, ẹ ti wá speaker out báyìí. Ó yẹ máa sọ̀rọ̀, mú bọ̀. Àwọn èèyàn ń gbọ́.
So ẹ kó ètò ìsàpámẹ́.
Ẹ ṣeun gan sir.
Ṣe rí bọ́n ṣe ń ràn ní charity ní ibi táwa wà níbí báyìí, it's quite different pẹ̀lú nǹkan tá à ń rí, pẹ̀lú nǹkan tí àwọn charity ṣe ti bọ̀ ọ́n organization ni láàrin Àbíkẹ́ Helping Hand Foundation àti Douglas Adéyínká. Bọ́n ràn charity kan yẹn, ẹ̀yin méjì ẹ ṣe big mistake. So ẹ lè máa fi charity yín tẹ́ ẹ̀ ràn kí máa fi máa ṣe fracas tẹ́ ẹ̀ ń ṣe. You need to separate the two from each other. Ẹ ní láti join charity yín mọ́ fracas tẹ́ ẹ̀ ń ṣe. So I understand pé fracas yẹn lọ́ fi mọ̀ yín, ibi Facebook ẹ̀ tẹ́ ń jà lọ́ fi mọ̀ yín, but you can't just join the two together. Òun ló kọ́ sí live lady yẹn lẹ́nu báyìí. Òun ló kọ́ sí live lady yẹn lẹ́nu. There's nothing bad ẹ bá ní fẹ́ fi fún ẹ, because kò sẹ́ni tó force ní láti ṣe charity, but ẹni kan gbogbo ẹ fẹ́ wà, ẹ fẹ́ máa give humanitarian service fáwọn èèyàn pé kọ́ lè benefit, ẹ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn fi ṣe kí fáwọn èèyàn. That service is permitted. Ẹ ló máa mú owó tí a fi ṣe charity is allowed, but ẹ gbọ́dọ̀ ṣe bó ṣe yẹ kán ṣe. You need to register your charity. You need to have a mission statement. Kí ni vision yín?
Wọ́n ti register, sir.
Kí ni àwọn values yín gangan lẹ́bi charity tẹ́ ń ṣe yẹn? Because are any mission statement níbẹ̀? Lots of you don't even, most of the charity ẹ̀mí ìjẹ́ ní website. Ẹ ní kan tó bá fún pé ní charity. We just see like they come out pé àwọn kankan, fine. It can be like ẹ máa pín àwọn kan, máa distribute àwọn and so many people can do it. It's a kwame kan lè ṣe kó pín nǹkan fáwọn èèyàn ní so many, but you register company as a charity. But I want to an organization. Àfihàn bá fi make profit ni. How on earth ẹ máa ń pẹ́ fẹ́ help àwọn èèyàn tẹ́ máa fi ọkọ̀ ẹ̀ mọ́lé? Èmi understand ẹ̀mí mistake tí tó ń ṣe gan pẹ̀lú Mohbad yẹn, case Mohbad yẹn. Ẹ fẹ́ wá justice for Mohbad, ẹ prosecute ìyàwó ẹ̀. Ẹ̀yin àlẹ́ ìyàwó ẹ̀ nífẹ̀ẹ́ mi ìyàwó ẹ̀. Ìyàwó tẹ̀ tó àmọ́ ọmọ last person tá àmọ́ ọmọ nìyẹn. Àti ìyàwó ẹ̀ àtọmọ tá àmọ́ ọmọ nìyẹn. Ẹ̀ ń nífẹ̀ẹ́ àwọn ẹ̀dẹ̀ wá justice for Mohbad. That's crazy. Kò make sense. The same thing ẹ ṣe gbà tí ẹ wà lọ́wọ́ Àbíkẹ́ àkọ́kọ́ ti ìbá àbèjì mọ́lé. Ẹ̀ ẹ̀ gbogbo gẹ̀ẹ́tẹ̀ wòye, they are kò sound intellectually, kò sound psychologically, ó wà down.
So wọ́n capitalize lórí àwọn kíni ọmọ yẹn wá fi ń dùn pẹ̀lú wọn, wá fi tí ọkọ ẹ̀ mọ́lé. Ẹ̀ ló fẹ́ kó wà ní sound mind tó pé kò wà kò tó bá ti rọ́pò ẹ̀. Ẹ ṣàbọ̀ tó ń sọ, ṣàbọ̀ ọgbọ̀n tó jókòó láyé ń sọ bóyá máa miss ọkọ ẹ̀. Ẹ bá separate ẹ̀, á tún wọ awọ́kọ̀ ẹ lọ.
Awọkọ̀ ẹ̀, wọ́n ló mọ náà bọ̀ ọkọ ẹ̀.
Gbàtọ́ wà lọ charity Dorcas náà, agbọ́n pé Dorcas náà tún separate ọkọ àti ìyàwó papọ̀. Are you are running a charity organization?
No, ó dà ní pọ́kọ yẹn náà ní lọ́wọ́ ni. Ó dà ní pọ́kọ yẹn máa ń ṣèjọ̀gbọ̀n.
If you can't jẹ́ fi wọ́n bá ṣe bá fi wọ́n lẹ̀ bọ́ ṣe bá wọn. Àwọn tó ṣì yọ̀bọ̀n pọ̀, olúkàkú ló wà ní ọkọ fún àwọn tó ń fèsì ní ọkọ àti ìyàwó tó ń fèsì ní ọkọ, tó ń wá bá tó bí wọn kẹ́ tó mọ̀ wọn náà. So bọ́ ṣì yọ̀bọ̀n wọn nìyẹn, tó ṣe manage ara wọn nìyẹn. Family mọ̀, ìyá wọn mọ̀, bàbá wọn mọ̀, bọ́ ṣe manage ara wọn nìyẹn. Àmọ́ gbà tó ti fẹ́ra wọn for long, àbóyá bó pẹ́ àbí kò pẹ́. Ìbò wo ló fẹ́ o fẹ́ assist wọn? Bẹ́ẹ̀ sọ nísìnyí, orí ẹ̀kọ́ máa ní medical attention every day. Lórí wọn sọ pé ní àwọn ailments kan tó wà lára rẹ̀, bí àwọn disease àwọn tó yẹ kó kí ọ. So gbọ́dọ̀ bẹ́ẹ̀ charity ó yẹ kó pé o ní standard yẹn, o ní capacity láti take care lady yẹn. It's negligence and it's a crime. Torí tó bá tó fẹ́ tọ́jú kẹ́hìn ni, ó lè bọ́ sọ́wọ́ ẹlòmíì, ó lè bọ́ sọ́wọ́ ní individual kan lè kó má jẹ́ charity kìíní kan, ó lè pé individual kan lè gbé, kó lè help ẹ̀, kó lè fún ní treatment, ó ní kó fún gbogbo ẹ̀, kó lè kó ń bẹ́ẹ̀. You don't have to máa ẹ máa ṣe lórí kí ni ẹ máa gbọ́ sórí Facebook that you don't need all this. That's not you should or you can see the license yẹn ni. That's not to run a charity. You should by now, you and Abike àti Dorcas, ó yẹ kẹ́ wà ní cell báyìí, kẹ́ máa jẹ́jọ́, because conspiracy la lè pè. Tó bá dẹ̀ wẹ̀ fún mi kó pé ẹ gbowó pé ẹ bẹ fi tọ́jú kẹ́ ẹ̀ tẹ̀lé fún lówó ẹ̀, tẹ̀lé fún treatment ẹ̀ kó fún, tó bá lè ṣe account tó lè pé ₦5 pé lóko àtẹ̀ náà sórí kẹ́ ẹ̀, you are going to jail, because ọ̀rọ̀ ẹ̀mí èèyàn ti bọ́, ẹ̀mí èèyàn ti bọ́ sórí ẹ̀, tó ti yẹ ó ti kó lórí fracas. Táwọn family wọn press charges, they can press charges. Ẹ̀mí ti bọ́.
Àwọn family, ó dà, àwọn family yẹn náà kò ń ṣàwọn tó gbádùn náà, wọn jí náà.
Ẹ̀hẹ́, ọ̀rọ̀ tó lè yọ wọ́n nìyẹn. But táwọn bá fẹ́ exploit, tó fẹ́ gbọ́wọ́ lọ́wọ́ yín, wá gbé yín dé, wá dẹ̀ wí ní flat tó dẹ̀ rí ẹni tó ń bá tiẹ̀ lọ nínú àwọn jókòó lẹ́nu kọ́ rí náà fún wíwẹ̀ sí ẹ fọ́ play game, ẹ fọ́ yẹ fracas, ẹ fi count scores.
Ọlọ́run.
Ẹ̀mí tó wá bọ́ nísìn, ẹ wá ń twist story. You don't need to. You don't need to nígbà change story mọ́. Ẹ nígbà change story. So ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ sí ẹ̀mí tó bọ́ nísìn báyìí, ṣé ó fẹ́ ṣó lẹ́rọ̀ ni ẹ̀mí ọmọ yẹn ti lọ náà. Tí wọ́n máa ló mọ sick ní tó fi lọ, tó wọ́n ní sickness ló pa ni, negligence ló pa.
Àwọn ọmọ ẹ̀ ní
Àwọn tó sick jùlọ wọ́n sì wà láyé báyìí náà, tọ́nà ìlú tó ń ṣayé.
Mo gbọ́ pé wọ́n ní wọ́n ló sick níbi 2 weeks. Àwọn ọmọ ẹ̀ náà sọ pé ó sick ni, but ìgbà tó sick, hospital wo ni wọ́n gbé lọ? Hospital wo ló kú sí? Hospital wo ni bàbá àbèjì gbé lọ?
That is the question. Àwọn jàmí question tẹ́ wọn bí wọn gan náà nìyẹn. Hospital wọn gangan ló gbé lọ. O sọ pé charity, o fẹ́ ọ̀pọ̀, o fẹ́ àṣìṣe ọmọ yìí, hospital ló gbé lọ. Kí ló hospital máa take care wọ́n hospital kan ló kú sí?
No, iye odó lòun ti lọ hand over fáwọn family ẹ̀.
Ẹ àwọn mistake tó ń ṣe náà nìyẹn. Wọ́n yẹ any capacity láti run again, you are just going and bluffing all around. Ẹ hand over fáwọn family ẹ for what purpose? Ṣé o ti wà okay lẹ́yìn hand over ni? Ṣé o ti improve ni? Kí ló dé hand over? Ṣé àwọn family ẹ ní capacity láti take care in the first place ni? Tọ́lọ̀ family ẹ lọ gbé in the first place ni? Ta ló hand over fún yín ẹ fi lọ gbé, ẹ fi ń tẹ́lẹ̀ máa tọ́jú ẹ̀? Kí ni àwọn document will sign? The family can claim a lot of, they can claim, they can claim, all they claim pé wọ́n kidnap ọmọ yẹn, wọ́n lè claim ẹ̀ bẹ́ẹ̀, kò sí document kankan. So there are so many things that you guys are
Nàìjíríà ṣé ìlú òyìnbó ni a ti máa ń ṣe document jàre? Nàìjíríà kò ń ṣe gbogbo ẹ̀ náà, ẹ mọ̀.
No, ẹ̀rí ṣe ignorance is not ignorance ní law, kò ń ṣe excuse pé o mọ̀ òfin tó wà nílò ìbò àmì báyìí, ó wà lọ́kàn ọkàn ní ọkìn input ẹ̀, ọkìn lè lọ ọkìn lọ àwọn laws yẹn ó wà o. Tí àwọn family wa ready sẹ́, wọ́n bá kàn get lawyer kékeré kan péré, gbogbo àwọn question náà máa béèrè lọ́wọ́ wọn, and both of them will be in jail. Ìwọ tó ní ṣe fún rí, kò báyìí pé 2 years, kò báyìí pé 2 years and 7 days ló fi ṣe àwọn kan mẹ́rin fún rí, tó wáyé pé wá kú nísìn, wọ́n máa go back to that day, wọ́n máa lọ sí date yẹn, wọ́n máa wò ókè, yes, ìkọ́ bẹ́ẹ̀ kan lè fà á. Irú Mohbad yẹn nísìn, pẹ̀lú ẹ̀sọ́ Sam Larry lẹ́kọ̀ọ́, Sam Larry should be in jail.
Ọlọ́run.
Wọ́n tiẹ̀ ní pé ó threaten gbogbo ẹ̀ ọ̀rẹ́ life kí ní táwọn ẹ̀dọ́ wọ́n threaten, wọ́n wà láṣẹ orí gbogbo ẹ̀.
Ó wà láṣẹ.
Wọ́n lè fa ẹmọ ọgbẹ́ ọkàn ẹ̀, wọ́n máa sọ kí nìyẹn. Ìrònú kó tẹ́ máa ronú jù, ó lè fa BP, ó lè fa símẹ́ntì kó kẹ́ ẹ̀ tètè kú.
Mohbad ní VP náà, ọmọ ọdún mélòó?
Láti ìdẹ́kẹ̀lẹ̀ digress a little, mo rántí pé nígbà tó ń gbẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ case yẹn, wọ́n gbàrú autopsy pé result ti jáde náà, ó dẹ̀.
Ta ló ń pè mí?
Ló yẹ kó kú. So wá tẹ̀sán pé Pé ìyàwó ẹ̀ ló pa. Àwọn polisi sọ kíní ẹ̀ fún wa náà, mo rántí pé gbàtọ́ bẹ́ẹ̀ gbà tí autopsy result ń pé abẹ́rẹ́ tí kíní administer sí lára ẹ̀.
No.
Abẹ́rẹ́ ló gbòdì sí lára So what else you want police to say?
Yes, sir. Mi Ṣé autopsy result ò tí ì jáde bọ́ ńkọ̀ give wa ní.
Gbàtọ́ ṣe gbàtọ́ bọ́ ṣe ń gbà yẹn, mo gbọ́ sórí, mo gbọ́.
Ẹ yà. Tòótọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀.
So àwọn police akọ́mọ̀ wọ́n gbọ́, àwọn Nigerians are not intelligent. I'm telling you, average Nigerian àti sọ bẹ́ẹ̀ tó wà intelligent.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ pé nǹkan tó pààyàn nìyẹn, tó ń pé tó ń gbàgbé tó attack ìyàwó ẹ̀ fún un ló pa ẹ ṣe ẹ police wà kó lọ arrest àtijọ́ ẹ̀. Wọ́n kàn máa fi rẹ́rìn ni, you fools. Yes, wọ́n máa fi irú búkì rẹ́rìn ni now. Wọ́n ti sọ nǹkan tó pààyàn ẹ̀ tó bá dé Nàìjíríà bó ṣe wọ́n máa arrest ẹ̀.
Wọ́n máa arrest ẹ̀. Ó lóun lọ lé ní June.
Ẹ kó tẹ̀ débẹ̀, a lè support ẹ̀ pẹ̀lú ticket. Kó débẹ̀, kó débẹ̀, yes, wọ́n máa arrest ẹ ni. Ọ̀dọ̀dọ̀ ẹ̀rọ sọ pé ẹgbẹ́ jọ́sí fún Mohbad lẹ́jọ́ wọn wá, wọ́n sọ ọkọ̀ tó pa ọmọ. Even kan tó bá gbọ́ gbà tí wọ́n kọ́ sọ́mọ́ ẹ̀ ní kó máa ń pè é bàbá yẹn láti jọ pé bàbá yẹn tó ní bàbá tó ní tó lọ bury ọmọ the following day lọ́mọ yẹn kú. Ó ti bury evidence, mo máa sọ kí ni ẹ̀ bàbá mẹ́ta.
Ẹ mọ nǹkan.
Portable kan kọ nígbà kan, Portable ní you carry you bury a superstar alive and you see the house person wey kill am. Ó sọ, ó kọ́ kọrin yẹn gbà tí bàbá yẹn kú ọ̀dà ìwé after àgbà tó kú yẹn. Ó ní onírú ẹ̀rọ ìwòlà pé báà lè máa bury star alive. Ẹ̀tún àbẹ̀ tí wọ́n ń béèrè àwọn ẹgbẹ́ ta ló pa, pé kí ló pa star. Ṣé ẹ̀ mọ̀ pé ẹni tó lọ bury alive yẹn ló ti pa? Doctor report ló gbàngbà yẹn pé bàbá yẹn ti kú. Ó lè bá bọ́ọ̀lù report máa mọ̀, but gbogbo wa ló ti wà so solid ju ẹlòmí máa jí after 24 hours now. But bí bàbá yẹn dẹ̀ mọ̀ orúkú tó pa gangan ló ṣe ń kó lọ bury ẹ̀. Yes, ẹ̀ làwọn mọ̀, but doctor, I mean, ọlọ́pàá ló sọ fún wa pé abẹ́rẹ́ tí nọ́ọ̀sì yẹn fún gbà yẹn ló pa.
Abẹ́rẹ́ yẹn
So what else are they now saying? Báwo tó fẹ́ justice for Mohbad lọ́wọ́ wa nọ́ọ̀sì tó pa nọ́ọ̀sì yẹn
Àwọn yẹn, àwọn gbogbo wọn mà ló ń powó. Ẹ̀rí Bukky Jesse gan pé monetize ní oṣù náà ń ṣe. Wọ́n tún ti gbé GoFundMe. Tó bá sọ bẹ́ẹ̀, báwo náà ṣe máa gba GoFundMe?
Tó bá ń defame èèyàn for monetary purpose is a crime. Wọ́n táwọn èèyàn mọ̀ nìyẹn. Tó bá defame orúkọ àwọn èèyàn, tó dẹ̀ ń gbowó lórí Facebook ẹ̀, tó dẹ̀ ń sábì bò ń gba owó, ó lọ sẹ́wọ̀n ni.
Ẹ̀yin tẹ́ mọ Wùmí ríṣẹ́ ń gbọ́, ẹ bá wa sọ fún o, it's a crime o, it's a crime o, kó report o.
Ó ń gbórúkọ lórúkọ jẹ́ rẹ̀ fi ń gbowó lórí Facebook. Ọ̀fẹ́ moderation, ọ̀fẹ́ star, ọ̀fẹ́ ní lion, ọ̀fẹ́ offence náà, òfin gbowó náà, owó nǹkan tó ṣí fún yẹn náà, ó bá fi ń defame, òfin gbowó, òfin make money náà.
Ó ń gbowó lórí TikTok, ó ń gbowó lórí Facebook, it's a crime.
Ẹ̀wọ̀n ló ń lọ, ẹ̀wọ̀n ni. So there's àwọn charity tó àwọn ṣe charity ẹ̀ mọ̀, charity tó ń ṣe àwọn tó ẹ̀ tó yẹ jẹun lórí charity náà, òun gbọ́ gba contribution fún charity. And you guys are not even àwọn tó ṣe charity. Ah, mo ṣe àti àwọn tó ṣe charity káàkiri. Dangote, mo ṣe wọ́n máa ń ṣe charity náà, Dangote. So orí àwọn tó ṣe charity, àmọ́ pé yes, àwọn tó.
Ẹ mọ̀ pé téèyàn bá ẹ mọ̀ pé ẹ ló sà ṣe mọ̀ pé wọ́n ní team náà ni. Tí àwọn team bá ń support charity náà, ó wà òkè, ṣe understand? Ó kọ́ ẹ pé bọ́ ṣe ṣe case ìyá àbèjì yẹn ni mi like ẹ.
Yes, group of people can come together, contribute money, that of charity is allowed, but o gbọ́dọ̀ wà accountable to the group of people. O gbọ́dọ̀ wà accountable fún owó tó ń gbà bọ̀dẹ̀ mowó ná síbẹ̀, òní gbowó lọ́wọ́ àwọn èèyàn kó má lórí àbẹ̀jẹ̀ tó máa dá fún owó lọ account fún owó tó dá fún owó dẹ̀ ná sórí gẹ́ẹ̀. So tó máa ti tó yẹ kó lè account owó yẹn, tó máa ti jẹ̀bi nìyẹn, but tó lè gbowó lọ́wọ́ àwọn kò fi ṣe business, tó fi ṣe kíní yẹn, but ó máa better kíyàn fẹ́ charity lówó tiẹ̀ kan lọ́wọ́. So kò lè ní ẹni issue pẹ̀lú anybody. So mi tí ìbá mi ṣe ni mo nǹkan tí mi feel nìyẹn o, pé ẹ̀kọ́ lè pé máa ẹ fẹ́ save ìyá àbèjì, ẹ máa arrest ọkọ ẹ̀, ẹ máa separate wọn, ìkan detain ọkọ ẹ̀, ìkejì separate wọn. So does it make sense? Now ọmọ ẹ ti kún sí gbogbo treatment ẹ̀kẹ́ fún ẹ focus on treatment yẹn, wọn lè abandon ẹ̀ sí ilé tẹ̀gbẹ́ fún mi, ilé tẹ̀ ilé yẹn gan èèyàn lè gbé bẹ́ẹ̀, ajá yẹn kò lè gbé bẹ́ẹ̀. Ilé tẹ̀ fi hàn àti tó kọ́ gbà fún yẹn gan kò èmi ò wà spacious enough gan. So these people are just like you just have to kọ́ farabalẹ̀, kọ́kọ́ lọ mọ òfin díẹ̀ nǹkan tó ń ṣe, kọ́ try láti mọ your don'ts and do, kọ́kọ́ mọ̀ pé yeah, pé don't do this and you can do this. Kọ́kọ́ mọ̀ tẹ́ bá ti mọ̀ yẹn, you're just putting your life and your future, everything in jeopardy. You understand? So
Ó tiẹ̀ sad, àwọn twins yẹn ló dùn mí, àwọn twins yẹn ló dùn mí fún jù.
Continue your tọrọ yẹn gan, at least that's more reason we follow you. Always learn how to say the truth. Ẹ máa sọ tọrọ.
Yes, sir.
Máa sọ tọrọ yẹn gan lèmi like. So tell them the truth and let them know. That's it.
Ẹ ṣé gan sir. Yes sir. Hello sir, kẹ́ ẹ tó lọ, ẹjọ́ kí lẹ rí sí? Wọ́n ti cut. Mo fẹ́ bèrè nǹkan tó rí sí èèyàn téèyàn àti ẹjọ́ ń búra wa tó dẹ̀ ń pààrà station ni. Mo fẹ́ bèrè ni. Wọ́n ti pa. Ah. In fact, ó kọjá rádaràda. Kọ́ ló ń fọ̀rùn kẹ́ ìyá àbèjì. Ikú dóró, ikú ṣèkà. It is well.
Ti sọ. Oh. Ẹ ṣé gan. Ẹ ṣé gidi gan. A tún máa padà ríra. Mo need láti lọ sùn so that màá lè bá tèmi lọ láàárọ̀ ọ̀la. Ẹ ṣeun. Ọlọ́run á dúró tì yín. Àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ọlọ́run á tẹ̀yà ìbejì sáfẹ́fẹ́ rere. Ẹ fi àwọn ẹbí ẹlẹ́bí lẹ̀ níbi tó ti dé báyìí. Àbíkẹ́ ọlọ́wọ́ wèrè. Ẹ fà àwọn ẹni ẹlẹ́ni lẹ̀, ẹ jẹ́ kó lọ sìnyàwó ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Ẹ lè ti bàbá mọ́lé kí àwọn ọmọdé wà nínú ilé. Ìkàlẹ̀ ń ṣe yẹn o. Ọlọ́run wà o tó máa dájọ́ fún yín o, kò kàn yín o. Tẹ wá ní ẹ̀yin náà fà á lé lọ́wọ́, ọdún wo ló ti kúrò lọ́wọ́ yín? Tó wá jẹ́ pọ̀dọ̀ yín láti rẹ́gbọ̀n ìyá àbèjì tó wá ń ṣe fídíò, tẹ wá ń post fídíò, ẹ wà very very careful. Ẹ̀yin náà bímọ o. Ẹ wà very very careful ibi tẹ́ fáyé wọn jaskọ́ọ̀sì fracas délélé. Ok, so ẹ ṣe gan. Ẹ jẹ́ ká máa lọ lálẹ́, àtún máa ríra. Ó dàbọ̀.